Ẹ̀yin kọ́ lẹ ránṣẹ́ o, but ẹ jìjọ ń kówó jẹ ni. Owó tẹ̀ ń kó jẹ, tẹ́ ẹ̀ bá torí pé ẹ fẹ́ kó bú yín. Ẹ warn your dog. Wọ́n Bukky gidi gan ni. Bó dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà ẹ ti ṣe camera down pẹ̀lú ẹ̀, mo dẹ̀ mọ̀ pé ó máa ti ṣe camera down pẹ̀lú yín, torí ó fẹ́ ṣe pẹ̀lú Délé. Délé kí fún ni, kò ń ṣe setting, kò Bukky ò lè máa come níwájú Délé kí Délé má bì. Ẹ lọ wò ìyàwó Délé, ẹ lọ wo ìyàwó Délé. But nígbà tẹ́ bá lè fẹ́ ìyá Mohbad, ẹ̀yin àti Bukky the same thing nìyí. So education náà, Mohbad, ìyá Mohbad and Bukky's education is same level. They belong to the same category. Yes, ìyá Mohbad and Bukky's education, if ìyá Mohbad is in London, same level Bukky is in is what ìyá Mohbad will be in. Trust me on this, they are in the same level education wise. Just because she knows how to curse, she knows how to steal, and she's known for it, she's an ex-convict.